Gbọ́ngbọ́n ń kọ́ sí. Jáwọn sì ṣálẹ̀ tẹnu Abdulbaki Balógun. Monday to Friday, ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy and mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọgbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, jáwọn sí àgbọ̀. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò. Brother, sister, ẹjẹ́ máa gbọ́.
Àjẹbẹ́ ká tó máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń láǹfà láti máa gbọ́ ìkànnì Splash 106.7. Eléyìí má fọmọ ti wà pẹ̀lú ìlàrọ̀ tèmi. Èní gangan lọ́jọ́ kìíní nínú oṣù keje ọdún 2021. Ọjọ́ àkọ́kọ́ ní ẹnu oṣù táwa yìí. Ó tún wà lọ́jọ́ ọjọ́bọ̀jọ́ Tuesday ló bọ́ sí. Gbogbo orí ayọ̀, ìdùnnú, àlàáfíà eléyìí tí oṣù yìí kó lọ́wọ́ yóò máa jẹ́ ìpinnu kọ̀ọ̀kan wa ní o. A ò dẹ̀ wá ní bára ìfọwọ́tì ṣé wá rí goodness and mercy àtìrí àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kú ti mọ̀ nígbà bá aago 10 wá rí láàárọ̀ tèmi àṣìṣù àní o àtúntò gbogbo akọ́sí nítorí pé Délé Ajéwọlé òun gẹ́gẹ́ ní midfielder eléyìí tó ṣetán láti máa gbá ọ̀pá ṣe sinmi lára láàárọ̀ tèmi. Bó bá wa ṣe ń gba sinmi lára, èmi kò ní tẹ̀tù láti máa gba sẹ́ẹ̀tì wa náà lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ mi náà bá wa ṣe ń gba sí lára, ẹ jẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbá tọkọtọkọ ní o. Bákan náà, ẹ tún láǹfààní láti darapọ̀ mọ́ wa ní ìkànnì báyìí, ìyẹn Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ gba ìdórí Facebook yìí, ẹ̀yin ẹ̀ka lọ Splash FM 1067, ẹ máa fara balẹ̀ wò wá 1100 bá ṣe ń ṣe kínní ẹ̀ láti ilé agbára. Tóbi Lọ́ba Michael ìlú wà lápá abẹ yẹn. Bẹ́ẹ̀ náà bá tún wá ṣe ń wò ó, ẹ tún máa gbọ́, ẹ tún ṣí ẹ̀rẹ̀ sí gbòòrò àgbáńlá yé kí wọ́n lè mọ̀ yìí pé ó tún ti ń ṣẹlẹ̀ lápá bí. Ó yẹ pápápá. Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sports, olú ọmọ elétò stand out, ó dúró re gan. Tá a bá ń sọ nípa àròyé eré ìdárayá ni o lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ó yẹ ẹja tilé kojọ ká mú láti ẹsẹ̀ kòkó kó tó di pa máa bọ́ sáà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, ká tó wá máa tẹkọ̀ létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ ìyẹn láti inú ìdíje Abẹ́òkúta Nations Cup competition eléyìí tó jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹfà arú ẹ̀ ló ń lọ lọ́wọ́, ìyẹn lọ́dún 2021. Ẹ mọ̀ pápá ìṣeré Lisabi Primary School eléyìí tó wà ní Ìlógbò, níbẹ̀ ló ti ń wáyé. Ìfigagbága náà ń tẹ̀wọ́ wájú gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀, ṣùgbọ́n lánàá, gẹ́gẹ́ bí àwọn alákòóso ìdíje náà bí wọ́n ṣe ń gbẹ́rù yìí sí mi lára, ìní pé Golden Sun of Sport yóò tún yé wọn. Èyí pàtàkì bá ń sọ nípa àwọn ẹgbẹ́ bábà tó ń kópa nínú ìdíje yìí, ìdí tí wọ́n ṣe gbé ìdíje yìí kalẹ̀ kì í ṣe nítorí ìjà o, bí ẹ bá ṣe pé kí ògo tuntun tún jẹ jáde. Bá a bá sọ nípa àwọn agbábọ́ọ̀lù eléyìí tó gbá bọ́ọ̀lù lẹ́sẹ̀ kòkó, bàbá wa rí ẹni tó fẹ́ domi àlàáfíà ìdíje náà rò ó, àbí kí àwọn alákòóso fi ara balẹ̀ kí wọ́n fi ìyà jẹ ni o. Eléyìí ò wá sí ìyẹn lórí ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ake Palace All Star, Ake Palace All Star eléyìí tó wù nínú ìfigagbága wọn eléyìí tí wọ́n gbàgbẹ́yìn, pàápàá jùlọ lórí bó ṣe gun báwọn agbábọ́ọ̀lù wọn bí wọ́n ṣe ran tantan mọ́ wọn adarí ayò nípẹ́ níbẹ̀ ń jọ́ náà àwọn lù wọ́n ní o, látàrí báwọn ṣẹ̀dá ò ṣe ń fọn wíṣọ tí wọ́n ní òtí àwọn lọ́rùn. Fúdi eléyìí, wọ́n ní kódà wọ́n tún ba nẹ́ẹ̀tì àwọn, wọ́n tún bàjẹ́. Ṣé wá rí lánàá, àwọn ìgbìmọ̀ tí wá jó di mímọ́ ìpè ẹgbẹ́ gbọ́bọ̀lá Ake Palace All Star wọ́n sanwó ìtọrọ kò tiẹ̀ pọ̀ púpọ̀, 5,000 péré náà ní ₦5,000 ìlówó ìtọrọ eléyìí tí wọ́n san, tí wọ́n dẹ̀ wá fi ewé ọmọ mọ́ wọn létí ìpè má jẹ́ kí irú ẹ̀ṣẹ̀ mọ́ lọ́wọ́ yín mọ́ o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ túbọ̀ gbóòórùn ara yín síwájú sí i. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Àwọn alákòóso ìní wọn jó di mímọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni láti ọ̀gá ńlá kòsì nìyẹn o, olùkọ́ni mọ̀rú wọ́n ṣe gbà sí mi lára, èmi náà ń gbà sí lára lively nígboro àgbáńláyé. Ìdíje náà bó bá tún dòpin ọ̀sẹ̀ lé táwọn yìí yóò máa tẹ̀wọ́ wájú. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ aṣọ yìí òdi ọ̀la ó yá láti bẹ̀. Ẹ jẹ́ abọ́sàrin gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ látọ̀dọ̀ aṣọ́lẹ́bí ikọ̀ Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà. Mo ń sọ nípa Maduka Okoye. Ẹ mọ̀ pé sáà tó kọjá ó ṣe dáadáa o, ìyẹn bí ikọ̀ ti Sparta Rotterdam eléyìí tó kópa fún nínú líìgì orílẹ̀-èdè Netherlands. Bẹ́ẹ̀ bá gbàgbé ìpè Maduka Okoye, ìfigagbágẹ́lẹ́ tó mú bí ikọ̀ ti Sparta Rotterdam ní sáà tó lọ, ó ń lọ bí 28, ìyẹn 28 league games ìlú mú fún wọn. Tá a máa sọ nípa líìgì orílẹ̀-èdè Netherlands, Eredivisie, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ó láǹfààní láti dáàbò bolé rẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá ọ̀tọ̀ọ̀tọ̀, eléyìí tí olóyìnbó ń pè ní 10 clean sheet ìlú mú. Ṣẹ́wárí Maduka Okoye, nígbà tí àwọn olólùfẹ́ tí wọ́n dìbò lọ́lọ́kọ̀jọ̀ kan, ìyẹn láti yan agbábọ́ọ̀lù bí ikọ̀ ti Sparta Rotterdam eléyìí tó dáa jù ìyẹn ní sáà tó lọ, ìyẹn player of the season, Maduka Okoye ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ àṣọlé wa, òun ni wọ́n dìbò yan ìyẹn lánàá òde yìí. Kódà lánàá wọ́n ti gbé àmì ẹ̀yẹ fún un, àmì ẹ̀yẹ bàtà wúrà ni wọ́n gbé fún un, ìyẹn golden boot. Ṣé bá sọ lè ṣe.
Bí glove ló yẹ wó fún, ṣùgbọ́n golden boot ìní wọ́n gbé fún Maduka Okoye ìyẹn lánàá gẹ́gẹ́ bí aṣọ lélẹ̀ tí wọ́n dìbò yan ipò ní agbábọ́ọ̀lù fi kọ́ Sparta Rotterdam eléyìí tó dáa jù níṣẹ́lẹ̀ ìta lè lọ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ó yá pápápá. Ó di ọ̀dọ̀ ẹni tó jẹ́ alákòóso àgbà ìyẹn bọ́ọ̀rọ̀ ọdún àti ìgbéla agbẹ́rò iṣẹ́ àjọ NFL eléyìí tí wọ́n ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí láti máa gbà sí wọn lára. Ìgbẹ́ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, wọ́n gbọ́dọ̀ ní pápá ìṣeré kan pàtó eléyìí tí wọ́n ti máa gbá bọ́ọ̀lù wọn o láti àsìkò tá a wà yìí lọ. Ẹ bá gbàgbé, ipò oríṣiríṣi pápá ìṣeré ní ikọ̀ Super Eagles ìní wọ́n ti máa ń gbá bọ́ọ̀lù wọn. Wọ́n lè ní lọ́la Kaduna wọ́n lò, kó dọ̀tún la kí wọ́n ní Katsina wọ́n lọ, ó lè níjọ́ mẹ́rin kí wọ́n ní Plateau, níbẹ̀ wọ́n ti gbà o. Kò síbi tí wọ́n ti lè gbá bọ́ọ̀lù. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, gẹ́gẹ́ mínísítà fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá bí wọ́n ṣe já ọjọ́ NFF ìyẹn lánàá, ìgbẹ́ wo, pápá ìṣeré méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ló ti wà ńlẹ̀ báyìí tó dẹ̀ jẹ́ pé ó ti dúró re. Pápá ìṣeré àkọ́kọ́ òun náà pápá ìṣeré Moshood Abiola eléyìí tó wà nílùú Àbújá, National Stadium ni wọ́n ní. Bákan náà, pápá ìṣeré National Stadium gangan eléyìí tó wà ní agbègbè Sùúrùlérè ìyẹn nílùú Èkó. Pápá ìṣeré méjèèjì wọ́n ló ti wà ńlẹ̀ o, èyí wá ṣe kó wà ńlẹ̀ lásán, ó ti wà ńlẹ̀ fún lílò ni o, ìyẹn bí ikọ̀ àgbẹ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Fúdi eléyìí, gbogbo pọ́nmọ́ wa gbé Nàìjíríà káàkiri ìyẹn kan Super Eagles ní gbogbo ìgbà tó bá ti fẹ́ gbàgbàgbà wọn o, ìpè ẹ̀ wò ó, ẹ ọ̀la ìlú Uyo ni wọ́n lọ o, ọ̀túnlẹ̀já lọ gbá ń lọ Àsàbà, ìjọ mẹ́rin ó dé ìpínlẹ̀ Delta. Wọ́n ní ẹ wò ó, kò sírù yẹn mọ́ o. Kí àjọ NFF kí wọ́n tètè sọ̀rọ̀ láti àsìkò tá a wà yìí, ibi tí wọ́n bá mọ̀ pé àwọn ò mú gẹ́gẹ́ bí ibi tí ikọ̀ Super Eagles tí wọ́n ti máa gbá tiwọn, tí wọ́n sì máa gbá gàbàgà wọn tó bá jẹ́ tilé, ìyẹn home matches, bóyá wọ́n pàṣẹ Moshood Abiola ni o eléyìí tí wà nílùú Àbújá, tàbí pàápàá ṣeré National Stadium eléyìí tó wà ní Sùúrùlérè nílùú Èkó. Mínísítà ti jẹ́ àjọ NFF sí o nígbẹ́ kò pẹ́ kò pẹ́, àwọn retí èsì ìyẹn láti ọ̀dọ̀ àjọ ti NFF. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ó di ọ̀dọ̀ mánigbàgbé agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà bàbá sọ nípa Finidi George. Aláyé ti sọ̀rọ̀ sókè o láti gbé ìròyìn sáwọn oníròyìn lára, pàápàá jùlọ ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ ìyẹn tí máa ń gbé ìròyìn jáde ìyẹn fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá sọ nípa Fẹ́mi Adésínà, ìlójú di mímọ̀ ìpẹ́ láti àsìkò tá a wà yìí lọ, àwọn agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n kópa fún orílẹ̀-èdè wa Nàìjíríà nínú díje fẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ tó wáyé lọ́dún 1994 lórílẹ̀-èdè Tunisia, wọ́n ní ẹ̀mọ̀ pé ńgbà náà ẹ̀ẹ́n tó wà lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni ààrẹ Muhammadu Buhari o. Ó dẹ̀ ṣe ìlérí fún wọn ńgbà náà o wípé báwọn agbábọ́ọ̀lù ṣe ṣe àṣeyọrí láti gba ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀, wọ́n lẹ́tọ̀ọ́
I love this beat, it's crazy.
Yìí pé wọ́n fún wọn ní ilé kọ̀ọ̀kan o, ilé tó jẹ́ pé yóò ní yàrá mẹ́ta, ilé tí olóyìnbó ń pè ní three bedroom flat ìní wọn ni wọ́n fún wọn. Ṣùgbọ́n tó yẹ pé látọdún 1994 tí wọ́n ti kéde rẹ̀, bí ìgbà tí obìnrin ń fetí gbóhùn òru bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí o, wọn ò rí nǹkan kan. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó lọ o, ìní wọ́n kéde o ìgbé àlá wọn ti padà wá sí ìmúṣẹ o, nítorí pé ààrẹ ti bu ọwọ́ lù ú. Ìgbọ́ tá a bá ń sọ nípa àwọn agbábọ́ọ̀lù ilé tí wọ́n kópa lọ́dún 1994, kí wọ́n farabalẹ̀ lọ gbowó wọn, kí wọ́n gba ilé wọn jèrè. Ṣùgbọ́n wọ́n yọ àwọn agbábọ́ọ̀lù méjì kan sọ́tọ̀ nípa àwọn òsínú àwọn tí ó gba ilé tiwọn o, nítorí pé wọ́n ti gba tiwọn tipẹ́tipẹ́. Lára àwọn méje tí wọ́n yọ sọ́tọ̀ níbẹ̀ láti rí Austin Jay-Jay Okocha, Daniel Debul Amokachi, Nduka Ugbade, Edema Fuludu, Uche Okafor àti Finidi George. Wọ́n yọ orúkọ wọn sọ́tọ̀ nípa wọn ti gba tiwọn. Ṣé wá rí Finidi George, ó ní láì tí ì kú mi, ẹ sì ń parọ́ mọ́ mi, Ọlọ́run má jẹ́ ẹ wá ní mọ́pìpàdé oníròyìn. Ó ti báwọn oníròyìn sọ̀rọ̀ ìpèsè rí gbogbo ròyìn tó jáde, pàápàá jùlọ bó ṣe lọ fi orúkọ òun sí i ipò ń wà lára àwọn agbábọ́ọ̀lù ilé tó ti gbalẹ̀ tòun ìyẹn láti ọdún gbọ́nà sẹ́yìn tí wọ́n ti kéde rẹ̀. Ó ní irọ́ tó jìsàn sóòótọ́ ni o, ẹ ṣe àmọ́ parọ́ mọ́ mi, òun ò tí ì gba ilé kankan lọ́wọ́ ẹnì kankan o. Fúdi eléyìí, bẹ́ẹ̀ bá ti fi orúkọ òun sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lára àwọn agbábọ́ọ̀lù ilé tẹ́pọ̀ òun náà gba ilé lásìkò tá a wà yìí, ẹ yá tètè lọ forúkọ òun sí o, òun ò sí lára àwọn tẹni wọ́n ti gbalé, àti pé gbogbo ilé tẹ́ ti ń pariwo pé wọ́n fún wọn lé gan, òun ò tiẹ̀ tí ì mọ̀ kankan nípa rẹ̀. Fúdi eléyìí, àní dààmú, ẹ forúkọ òun sí lọ́wọ́ kan. Finidi George ìlójú òdì mímọ́ bẹ́ẹ̀ bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá ṣẹ́ẹ́rí ẹgbẹ́ gbábọ́ọ̀lù MFM, Mountain of Fire Ministry sí ìlú Èkó, wọ́n fi ara balẹ̀ gbọ́ àlejò ní o ikọ̀ Kano Pillars. Wọ́n sì jójó Kano Pillars sígbẹ́ wò ó.
Ó náà ń pè ní àmì ayò 2-1 nínú ikọ̀ MFM nínú wọn fi ná Kano Pillars lánàá. Bákan náà, Rangers International ti ìlú Enugu ó ná Abia Warriors 2-1 náà ni. Ikọ̀ Rivers United ó jóyè Plateau United pé ó jura wọn lọ, 3-1 ìlú fi ná Plateau United lánàá. Enyimba International àtàwọn àti Warri Wolves, ìwọ ojú mẹ́mi ojú ọlọ́pàdé láàrin àwọn méjèèjì, àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n gbá wọlé ara wọn. Lóbi sàkí ló dé bẹ́ẹ̀ ń bínú, wọ́n na Heartland bí olè ní o, 3-0 ni. Bákan náà, FC Ifeanyi Ubah òun náà na Adamawa United 3-0 náà ni. Ikọ̀ Sunshine Stars ìlú Àkúrẹ́ wọ́n ṣe dáadáa, wọ́n fi ìyà jẹ Wikki Tourists, àmì ayò 2-1 ni. Ṣé wá rí ikọ̀ Jigawa Golden Stars, àwọn bá ìyà pàdé nínú ilé wọn, ikọ̀ Katsina United ló lọ nà wọ́n mọ́lé o, àmì ayò 1-0 ìlú bàdé. Yóò máa tẹ̀wọ́ wájú lẹ́nìí bá aago 2 ọ̀sán bá ti ń rí gógó. Dákàdá FC àwọn àti Kwara United wọ́n máa kojú ara wọn. Ṣé wá rí láago 4 nírọ̀lẹ́ níbẹ̀ ní Akwa United àwọn àti ẹgbẹ́ gbábọ́ọ̀lù Nasarawa United àwọn náà máa kojú ara wọn. Ìyẹn lápá abẹ́yẹ bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Bàbá sọ nípa líìgì àgbọ̀jọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà NPFL èlé tó wáyé ìyẹn lánàá òde yìí, ó yá pápápá, ẹ jẹ́ á máa gbéra lọ́wọ́ kankan máa lọ sí ilé òkèrè ní o. Mi ò rí ara dá dúró, ẹ jẹ́ mú ìyẹn tó bá ń sọ nípa ìdíje kẹlẹ́ tó lọ lórílẹ̀‐èdè France. Mo ń sọ nípa ìdíje Tour de France, ṣùgbọ́n tó yẹ pé ó jẹ́ ìdíje cycling, ìyẹn àwọn tó máa fi kẹ̀kẹ́ tí wọ́n fi máa ń sáré ìgẹ̀gẹ́ ló bá dé lápá bẹ̀. Ẹ mọ̀ pé lọ́jọ́ Monday mo gbẹ́rù nǹkan sí wa lára ọ, pàápàá jùlọ nígbà tí ìdíje náà bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday. Níbẹ̀ ni arábìnrin kan eléyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Germany, níbẹ̀ ló ti láǹfààní ìyẹn láti gbé ìwé kan lọ́wọ́, ìwé pélébé eléyìí tí olóyìnbó máa ń pè ní placard, níbẹ̀ ló ti gbé lọ́wọ́. Bíyanu rẹ̀ dùn ládùjù ní o. Gbogbo àwọn tí wọ́n wá ń gun kẹ̀kẹ́ bọ̀, ẹ̀yin náà mọ̀ bí ìdíje cycle bí ṣe máa ń rí nígbà àwọn tí wọ́n máa ń gùn, wọ́n máa ń pọ̀ ìwọ̀n japa yaski. Ṣé wá rí lọ́jọ́ náà, arábìnrin yìí bó ṣe wá gbé ìwé pélébé bó ṣe gbé lọ́wọ́, ìyẹn ṣubú léra wọn. Wọ́n ní wọ́n lọ sí 50 sí 60, 50 to 60 ní gẹ́gẹ́ làwọn tó ṣubú o lára àwọn tí wọ́n gun kẹ̀kẹ́ lọ. Ìṣubúlébú làwọn ṣubúlébú ló bá dé lápá abẹ̀yẹn náà. Ṣé wá ní kété tí nǹkan yẹn ṣẹlẹ̀, obìnrin yìí aláyé farabalẹ̀, ó yá dànù ní o, ó yá gbalagbala, kò tiẹ̀ jẹ́ wọ́n róhùn mú ìyẹn lọ́jọ́ náà. Ṣé wá rí àwọn alákòóso eléyìí tí wọ́n wá mójútó ìdíje náà ni wọ́n ti wá kéde láti ìgbà náà ìpẹ́ ẹ̀ máa bá àwọn wá o, àwọn ń wá nítorí nǹkan tó rọra dánwò yìí. Nínú àwọn tí wọ́n lọ bí 50 sọ́gọ́ta eléyìí tí wọ́n ṣubú, èèyàn bíi 21, 21 ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn, ìyẹn fún ìtọ́jú pàjáwìrì ni o, látàrí pé wọ́n ní wọ́n farapa yánnayànna. Ṣé wá rí lánàá, lẹ́yìn ọjọ́ 4 tí wọ́n ti ń wá arábìnrin yìí, fúnra rẹ̀ náà ló fara rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn lánàá òde yìí, eléyìí tó wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Saint Kedu lórílẹ̀‐èdè France. Ìgbẹ́ wò ó, èmi rè ẹ wá mú mi. Àwọn yìí tiẹ̀ kọ́kọ́ ń wò pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, ìwọ wo, kí ló ṣe, kí ni nǹkan tó ṣe? Ó lé mi tí mo mú pílákàdì lọ́wọ́ rèé lọ́jọ́ Sunday nígbà tí àwọn tí wọ́n ń sá eré ti ẹ̀sẹ̀ yìí, eré kẹ̀kẹ́ tóun fi gbá wọn, tó wá di pé wọ́n ń ṣubú léra wọn ni o. Ó lóun gangan kéde wá ṣe pé òun mọ̀ọ́mọ̀ ìyẹn lápá abẹ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ìrètí àìká tó ń darí ìdíje ti Tour de France ní pé bọ́wọ́ bàbá yóò lọ sí odidi ẹ̀wọ̀n ọdún kan péré, odidi ẹ̀wọ̀n ọdún kan ni ó lọ látàrí ìwà ilé tó wù yìí. Wọ́n ní bákan náà yóò sanwó tọrọ tí ń lọ bí 13,000 pọ́ùn, ìyẹn £13,000 ìlówó tọrọ tí ó san. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé à kí ló dé, ọmọọṣẹ́ torí ẹ̀ gbogbo bá ń wa nǹkan ó dàbí ọba wa fara rẹ̀ lẹ̀, ọgbọ́n wò lẹ́ẹ̀dà sí i. Fúde eléyìí ẹsẹ̀ amẹ́mọ̀nà kà ẹ̀ kéé kúkú ṣe pọ́n mọ̀ọ́mọ̀, inú rẹ̀ ló dùn ládùjù. Bẹ́ẹ̀ yóò bá rí ihun tí ìrírí tó wá rí tó ṣẹlẹ̀ ńjọ́ náà, ẹ dákun, irun rẹ̀ dùn ni o. Fúde eléyìí ẹ yọ̀ǹda rẹ̀, ẹjọ́ máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń bá bẹ̀bẹ̀ o, ìyẹn lórí ẹ̀rọ lójára ni o, lẹ́yìn ìgbà tó fara rẹ̀ kalẹ̀ lánàá fáwọn ọlọ́pàá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ máa lọ sí ilé òkèrè lọ́wọ́ kan ní o. Mi ò rí ara dádúró ní o. Ẹ jẹ́ mú ìyẹn láti orílẹ̀-èdè France, pàápàá jùlọ nínú ikọ̀ ẹgbẹ́ bọ́bọ́ọ̀lù PSG. Níbẹ̀ máa ti mú láàárọ̀ tèmi nítorí pé tó jí ààrẹ bí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù PSG, mò ń sọ nípa Nasser Al-Khelaifi, ó ti sọ̀rọ̀ ìpè wò ó, ihun tó yóò bá bí ó bàjẹ́ ó mà níbẹ̀ yẹn ṣe máa ń ṣe lásìkò yìí. Ó lé mi gangan lọ̀rọ̀ yé o, èmi gangan lọ̀rọ̀ yé lórí ọ̀rọ̀ Kylian Mbappe. Ẹ má gbàgbé ìpè ní tó jẹ́ sporting director ìyẹn bí kọtí PSG tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ń sọ nípa Leonardo Araujo, ìgangan ló ń bá Kylian Mbappe sọ̀rọ̀ ìyẹn lórí bí wọ́n ṣe fẹ́ kí agbábọ́ọ̀lù yìí kó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù bí kọtí PSG, nítorí pé.
Bí wọ́n bá fi lè máa wò ó lọ, bí wọ́n bá fi lè máa wò ó ràn lọ bá òun bó bẹ́ẹ̀ fi di òde òpin sáà eléyìí tá a fẹ́ wọ̀ yìí, ìgangan ni àdéhùn Kylian Mbappe ìní ó tẹnubodò. Wọ́n wá ní kí Leonardo Araujo kó máa bá a sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí Leonardo Araujo tó ń bá Kylian Mbappe tó ń bá a sọ o, bí ìgbà tí ọ̀rọ̀ òun tó ń bọ́ sí ẹ̀yìn etí rẹ̀ ni o. Bí ṣe ń gbẹ etí ọ̀tún wọlé báyìí, ìní ń gba tòsí jáde. Ṣe wá rí lánàá, ààrẹ kọ Paris Saint-Germain Nasser Al-Khelaifi ó ti wá sọ̀rọ̀ ìpè Leonardo, gbogbo tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kylian Mbappe, ìwọ fílẹ̀ náà fúnra àwọn lòun ó bá gbá bọ́ọ̀lù yìí, lòun ó bá sọ̀rọ̀. Wọ́n wá bí ààrẹ léèrè pé kí ló dé, nítorí parí gbọ́ pé ó dàbí ẹni pé kọ PSG inú àdéhùn tuntun eléyìí tí wọ́n fẹ́ bá Kylian Mbappe tó fẹ́ bá tọwọ́ bọ̀, wọ́n ní owó tí lọ bí £430,000 ìní wọ́n fẹ́ máa fún ìyẹn lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n wá lórí ọ̀rọ̀ yìí gangan ní Leonardo Araujo yìí lòun dúró lé lórí o, ipò yẹn owó ti wà lẹ̀ 430 lọ́ọ́ máa gbàsẹ́, kí ló mú ọ tó lè fẹsẹ̀ ẹ̀ lójú sí i? Wọ́n wá ní Nasser Al-Khelaifi ni ọ́ dàbí ẹni pé iṣẹ́ òfẹ́ yé Leonardo gan mọ́ níbi tọ́rọ̀ wá dé dúró báyìí. Bóun bá ti lè rí Kylian Mbappe, tóun bá ti lè pè jókòó, gbogbo tó ní ṣe pẹ̀lú kọ́ PSG pátápátá eléyìí táwọn ní àfojúsùn ìyẹn láti ṣe pátápátá, ó ní gbogbo ẹ̀ lòun ó gbé síwájú Kylian Mbappe o láti jẹ́ ó yí agbábọ́ọ̀lù yìí ìgbé wò ó, bó o bá lè dúró, àwa gan ní nǹkan kan tá a ní nǹkan kan lákàá eléyìí tá a fẹ́ dánwò tó bá di sáà tí ń bọ̀ lọ, nítorí pé nǹkan yẹn gangan ní Kylian Mbappe ìlú ń retí o, kì í ṣe ọ̀rọ̀ owó. Kò wá sí nǹkan méjì tí ààrẹ fi gbé ìgbésẹ̀ yìí o, nítorí pé ti kẹ́fí gbé àwọn alákòóso kan ti Real Madrid, ọ̀dà bẹ́ẹ̀ pé wọ́n ti ń dúró de Kylian Mbappe ipe kí ìdíje ti ro 2020 kó tẹnubodò ní o, eléyìí tó léde France tí wọ́n dẹ̀ ti já kúrò ńbẹ̀. Bó bá tilẹ̀ tẹnubodò báyìí, wọ́n farabalẹ̀ pé lólédè Spain ni o láti bá a sọ̀rọ̀, tí wọ́n sì ní àwọn nǹkan kan tí wọ́n nà kalẹ̀ fún eléyìí tó gbẹ gbá bọ́ọ̀lù yìí. Kò sí tó bá tilẹ̀ nà kalẹ̀ fún báyìí, yóò gbàbẹ̀ lọ́wọ́ kan ni o. Ààrẹ wá ní ẹ wò ó, gbogbo ọgbọ́n ẹ̀ lòun náà ti lé bá o, òun ó sì abá Kylian Mbappe sọ̀rọ̀ fúnra náà òun láti yóò di mímọ̀ ìyẹn fún agbábọ́ọ̀lù yìí ìgbé kọ́ PSG àwọn náà ní àfojúsùn ilé tó gbọ̀ngàn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Pàápàá ó dorílẹ̀-èdè Germany nínú kọ́ Bayern Munich.
This beat is crazy.
Nítorí pé àwọn alákòóso ẹgbẹ́ bọ́ọ̀lù Bayern Munich wọ́n ti padà yóò yẹ kọ́ Manchester United àti Liverpool ìgbẹ́ wò ó dàbí ẹni pé lọ kọ́lé ságbójú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Kingsley Coman. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ méjèèjì ni wọ́n fi fẹ́ràn láti gbé Kingsley Coman kúrò ní kọ́tí Bayern Munich. Bó tilẹ̀ jẹ́ pé àdéhùn Kingsley Coman pẹ̀lú kọ́tí Bayern Munich ó sì di ọdún 2023 kó tó di pé yóò tẹnubodò, ṣùgbọ́n àwọn alákòóso Bayern wọ́n láwọn fẹ́ kí agbábọ́ọ̀lù kó fẹsẹ̀ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àwọn. Ṣùgbọ́n mi tọ́dọ̀ tiẹ̀ wá dé dúró báyìí, wọ́n ní nǹkan tó lè mú kí Kingsley Coman kó lè fẹsẹ̀ rẹ̀ lójú sí ni pé bí ò bá ti rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí ó fi fẹ́ hàn ìyẹn láti gbé ikọ̀ Bayern ti wá kéde lánàá ìpè Man U àti Liverpool, ẹ̀tẹ́ tí mílẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ṣe tán tòótọ́ ẹ fẹ́ gbé Kingsley Coman, bẹ́ẹ̀ bá ti ní owó tí lọ bí mílíọ̀nù 87 pọ́ùn, £77 million, àwọn ò ṣetán láti yọ̀ǹda rẹ̀. Ṣé wá ní Kingsley Coman gẹ́gẹ́ fúnra lára rẹ̀ wá sọ̀rọ̀ ìpè Bayern, kí ló dé ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run ẹ̀tẹ́kù láàmẹ́n, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gángan? Kí ni mò ń gbá dẹ́fì tàmí £77 million? Mi ò ní mi ò wọ́ tiẹ̀ o, ṣùgbọ́n sẹ́yìn náà lè rà mí 77 lásìkò bá wà yìí. Àbẹ́lẹ̀ mọ̀ gbogbo wàhálà tí àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó dálẹ̀ ìyẹn lọ́dún tó lọ sí káràkátà lọ́kọ̀ọ̀jọ̀ kan káàkiri àgbáńláyé, gbogbo ètò ọrọ̀ ajé ló dẹnu godò. Ẹ wá ní wọ́n lọ mú 77 wá, ẹ ṣe kókó wulẹ̀ gba 100 kẹ́ ẹ pàjọ́ ẹ̀ dé. Kingsley Coman ló sọ bẹ́ẹ̀ o fáwọn alákòóso Bayern. Ṣùgbọ́n tó jẹ́ olùkọ́ni wọn tuntun Julian Nagelsmann eléyìí tó gbàṣẹ lọ́wọ́ Hansi Flick, òun ti sọ̀rọ̀ ipe wo ọ̀gbẹ́ni ó wulẹ̀ wà lára àwọn agbábọ̀ tí mo fẹ́ ló ń sà tí ń bọ̀ jẹ́rẹ́ kó ṣe sùúrù fẹ́mi ààrẹ fúdé eléyìí, ikọ̀ Bayern lè má yọ̀ǹda rẹ̀ o. Tábàdẹ̀ wá wo Kingsley Coman, ìjẹ́ ẹjẹ́ mọ̀ ìgbó tó bá sọ nípa agbábọ̀ tó yẹ pé ó ní lọ, ìyẹn ni pé orí rẹ̀ máa ń sọre ni. Kó máa jẹ́ kan bẹ́ẹ̀ o, nítorí pé láti ọdún 2012 tó fi di àsìkò tá a wà yìí, kò sí ọdún kan tí ó gba bọ́ọ̀lù tí ò ní gba bí ẹyẹ o. Bó bá ṣe mọ ní òmò, kò sọ́dún ọ̀hún tí Kingsley Coman gba bọ́ọ̀lù tí ò ní gba bí ẹyẹ, nítorí pé lọ́dún 2012 gẹ́gẹ́ ló bẹ̀rẹ̀ professional debut ẹ̀, ló gbà gẹ́gẹ́gẹ́rì àkọ́kọ́ ìyẹn bí ikọ̀ ti PSG lọ́dún náà lọ́hùn-ún. Láti ìgbà náà kẹ̀dẹ̀rẹ̀, ó ti gbá bọ́ọ̀lù ikọ̀ PSG, ó gbanú kọ Juventus, ó tẹ̀ ti wá gbanú kọ PSG báyìí. Kò wá sí ọdún kan o, àmì ikọ̀ Bayern báyìí, kò sọ́dún kan tí ó lọ láti 2012 tí ò ní gba ẹ̀yẹ kankan. Láti ìgbà náà, ó ti gba ẹ̀yẹ 22, 22 trophies. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ a máa lọ sólédè Spain.
Nítorí pé ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain, ìyẹn Spanish Football Federation, wọ́n ti padà jẹ́ onímọ̀ fi kọ Barcelona lánàá, eléyìí tí wọ́n ń fapá jánu, ìyẹn lórí ọ̀rọ̀ Pedri tó jẹ́ agbáni gbogbo fi kọ Barcelona, eléyìí tí Barcelona wọn ò ní jẹ́ kí ọmọ yìí kó lọ, ìyẹn láti lọ ṣojú orílẹ̀-èdè Spain, pàápàá jùlọ nínú ìdíje ti Olympic tí ó máa wáyé nílùú Tokyo ní orílẹ̀-èdè Japan. Ẹ mọ̀ pé ìdíje náà oṣù yìí náà ni ó máa gbìyànjú. Ikọ̀ Barca dé wájú di mímọ̀, ìyẹn fún Spanish Football Federation gbẹ wò ìfigagbágẹ́lẹ́ ti Pedri tó gbá ní sáà tó kọjá wọ́n lọ pọ̀. Ẹ̀yin náà kẹ́dẹ̀ rí pé tó ti ń ṣojú ikọ̀ àgbọ̀jọ́ lédè Spain lọ́wọ́ nínú ìdíje ti Euro 2020 eléyìí tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ̀ tún ti jẹ́ parí yín o, ẹ̀ tún ti forúkọ rẹ̀ sínú àwọn agbábọ̀ tí ó lọ kópa fórílẹ̀-èdè Spain nínú ìdíje ti Olympic. Ẹ dákun, ẹ má pa ọmọ fún wa o, àwa náà nílò rẹ̀ tó bá di sáà tí ń bọ̀. Wọ́n dẹ̀ wá kọ̀wé sí ìgbìmọ̀ ti Spanish Football Federation lánàá ẹgbẹ́ wo, ẹ yọ̀dá Pedri, ẹ má jò lọ. Ṣùgbọ́n wọ́n ti padà sọ̀rọ̀ fún ikọ̀ Barca gbẹ́ wo, ẹ mú mọ́ra ni o. Ó dé bá olúgbọ́n olúgbọ́n mú mọ́ra ni, kì í ṣe agbábọ́ọ̀lù yìí nìkan ilẹ̀ agbábọ́ọ̀lù o eléyìí tí ó lọ ṣojú orílẹ̀-èdè Spain nínú ìdíje di Olympic. Fúdé eléyìí, Pedri wọ́n ní yọ lọ o sí Olympic. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Pàápàá ìgbìmọ̀ tó ń darí ìdíje ti La Liga wọ́n ti padà gbé jáde lánàá, ìyẹn báwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù ṣe máa kojú ara wọn o. Bàbá sọ nípa ìdíje Spanish La Liga bó ti sáà tí ń bọ̀, ẹ má gbàgbé ìpè ti sáà tí ń bọ̀ yìí, ẹ mọ̀ pé ikọ̀ mẹ́ta tuntun wọ́n tún ti yan yọ o látinú líìgì abalẹ̀ lẹ́ẹ̀kejì. Ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta òun ní Espanyol, ikọ̀ Mallorca àti Rayo Vallecano. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti yan yọ báyìí láti darapọ̀ mọ́ àwọn tí ó kópa nínú ìdíje ti La Liga tó bá di sáà tí ń bọ̀. Wọ́n ti wá gbé jáde lánàá, ìyẹn bí wọ́n ṣe máa kojú ara wọn o. Bó gẹ́gẹ́ wá ni wọ́n ṣe máa kojú ara wọn sí, ìgbà wo ni Clasico, nígbà wo ni ó wáyé? Mò ń bọ̀ lápá abẹ náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí sáyé dénú kó àgbọ̀jẹ́ tó léde Spain, nítorí pé lánàá Alvaro Morata ẹ̀ tó jágbó wájú ikọ̀ àgbọ̀jọ́ léde Spain, ẹ má gbàgbé ìgbẹ́ agbábọ́ọ̀lù yìí, oríṣiríṣi nǹkan lójú rẹ̀ ti rí o, pàápàá jùlọ látàrí bí òṣèré àtìlẹ́yìn gbà lọ́wọ́ àwọn atójẹ olólùfẹ́ fi ikọ̀ àgbọ̀jọ́ léde Spain láti ìgbà tí ìdíje Euro 2020 tó ti gbìnàyà. Ẹ̀kéde mọ̀ ipò láǹfààní láti mi àwọn àkọ́kọ́ rẹ̀ fólédè Spain nígbà tí wọ́n fi jàjọ́ léde Croatia nínú ìpele lẹ́ni 16 round of 16 tí wọ́n gbàgbé yìí, tí wọ́n fi yẹyọ sí ìpele quarter final. Ṣé wàá Alvaro Morata láti gba tí ìdíje tó sì gbìnàyà ìlà àwọn olólùfẹ́ ni wọ́n ti ń bù rẹ̀ pé wúù wúù, wọn ò kọrin re kiri o. Ó ti wá sọ̀rọ̀ lánàá ìpèsè rí ọ̀rọ̀ ń bẹ́ nù tó ń fẹ́ sọ o. Kí wá lọ́rọ̀ òun? Ó lóun mọ ìdí pàtàkì táwọn olólùfẹ́ tí wọ́n ṣe ń gbẹnu àtẹ́lù òun láti gbà tí ìdíje ti Euro 20.
Splash FM 106.7.
Ẹ gbọ́ bí wọ́n ṣe ń pè é. Àtìláyọ̀ Estate and Homes Limited. Bẹ́ẹ̀ gan láyọ̀ yóò bá gbogbo wa. Bó ṣe kù díẹ̀ kọ́dún lé yóò wọlé. Iléyà promo rèé.
Àtìláyọ̀ Mega City Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 400,000 lẹ́sàn tẹ́sí láǹfààní sí búlọ̀kù 250 pieces.
Platinum View Estate Randa lọ́lọ́ báyìí fọwọ́ tá àmúrọ̀ ọdún tẹ́ ẹ bá ti san ₦120,000, ẹgbẹ̀rún àgbò ńlá kan pẹ̀lú plọ̀tì ilẹ̀ kan. Fọwọ́ tá a nílò ẹran àgbò, ₦90,000 lásán. Àtìláyọ̀ Golden Estate Phase 2 onígangan, 120,000 náà lòun náà pẹ̀lú àpò ìrẹsì kan àti òróró 5 litre. Àwa tá a bá nílò ẹ̀, 90,000 náà lásán. Àtìláyọ̀ Glorious Point Estate Randa, 120,000 náà ní pẹ̀lú ẹran àgbò ńlá kan. Fọwọ́ tá a nílò ẹran àgbò, 90,000 lásán. Ọjọ́ 18 oṣù keje làǹfààní yóò pin. Nọ́mbà 30 ilé ẹja lónìí bú bẹ́ẹ̀ bá ti kọjá láfẹ̀wá díẹ̀ lọ́nà sọ lọ sí bíúrì, 08034353207, 08034353207. Àǹfààní tó pọ̀ jọ̀wọ́ ẹ̀ lọ rèé, ìwọ gan-an láláyọ̀.
Ẹ tẹ́tí sí ìsọfúnni yìí. Ǹjẹ́ o mọ̀ pé ó ṣeé ṣe fún wọn náà láti máa gba ó kéré tán ₦80,000 tàbí jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ìpín rẹ níparí oṣù kọ̀ọ̀kan, bó o bá pinnu láti pẹ̀lú ṣiṣẹ́ pẹ̀lú ilé-iṣẹ́ tó ń fẹ́ ìlọsíwájú àti ìrọ̀rùn fún ọ yìí? Ilé-iṣẹ́ IAS Unique Homes and Properties, First January Agro Investment Limited, June 6 Energies Nigeria Limited àti ABL Merchandise Nigeria Limited, kí ìgbésí ayé rẹ lè yí padà sí rere. Ẹ wá gbọ́ o, ọjọ́ Monday tó ń bọ̀ yìí ní ìgbanisíṣẹ́ yìí máa wáyé, July ọjọ́ 5 oṣù keje ọdún yìí. A kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Tètè sọ fẹ́ni tó súnmọ́ tó múra tán láti ṣiṣẹ́ pé ilé-iṣẹ́ wọ̀nyí fẹ́ gbà yàn síṣẹ́. Láti mọ ìgbésẹ̀ tó kàn, wọ́n náà pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08067978712, 08067978712.
Revolution Plus Iléyẹ extraordinary promo ìrẹ́túndé o.
Bọ́ọ̀kú-bọ́ọ̀kú là á jìfà, jọkọ̀tọ̀jọkọ̀tọ̀ là á jọ̀rọ̀. Iléeṣẹ́ Revolution Plus tún kọ́ni léyàdé. Revolution Plus iléyẹ extraordinary promo.
Tó bá fẹ́ ralẹ̀.
Bẹ́ẹ̀ bá mọ mẹ̀mẹ̀, ẹ lè má mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Nàtú lélẹ́yìí o nípa ríralẹ̀ tí èèyàn fi dòní ara ẹni. San owó tó tó 50,000 náírà, ₦50,000, sí nǹkan bíi ₦3 million tàbí jù bẹ́ẹ̀ lọ lórí owó ilẹ̀ tó bá dà nílé iṣẹ́ Revolution Plus Property ní àwọn ilẹ̀ wọn tó wà ní Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, Ṣímáwá àti Àbújá. Láàrin ọjọ́ 14 oṣù kẹfà sí 30 oṣù kẹjọ, àwọn ẹ̀bùn rabàtàràbàtà ti wà ńlẹ̀ bíi èlò sẹ́bẹ̀, àpò rẹ́sì, òróró, adìẹ tó fi máa gbà bí màá lú àyè. Ẹ tún wá gbẹ́ o. Àǹfààní wà fún yín láti san owó yín tó kù fọ́sùn 6 gbáko. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ pè 081128354, 081128654. Revolution Plus Property, ilé ìrọ̀rùn lówó dákọ̀mù.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Jọ̀wọ́ fojú inú yàwòrán bí o ṣe fẹ́ kí ọdún Kérésìmesì àti ọdún tuntun, ìyẹn New Year, ó dùn kó lárinrin tó. Ìwọ náà tètè tara ṣàṣà wá darapọ̀ mọ́ àwọn ọlọ́gbọ́n ènìyàn tí wọ́n mú ilé iṣẹ́ ABL Merchandise Nigeria Limited bí òpó tí ó ṣe é fẹ̀yìntì fún gbogbo ẹni tó fẹ́ ṣọdún lọ́nà tí ó dùn tí ó lárinrin. Ìwọ sáà ti rí dájú pé òun pẹ̀lú fi ó kéré tán ₦2,500 tàbí ₦10,000 pamọ́ lóṣooṣù fún ìmúrasílẹ̀ ọdún. Gbàrà tí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, ó ti ní àǹfààní láti wá gbé àwọn ohun gbogbo tí ẹ fẹ́ fi ṣọdún bíi rice, òróró, màlúù, ògúnfe, adìẹ, bí ó bá sì jẹ́ àwọn ohun èlò inú ilé bíi tẹlifíṣàn, generator, home theatre, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ABL Merchandise Nigeria Limited wà ní 47 Purple Building, Itamori Junction, Abẹ́òkúta. Telephone number wọn ní 09026577587.
Makọ́lé máa ra lẹ̀.
Àgbájọwọ́ kíláàsì iléyà promo eléyìí kò pọ̀ kẹ̀, ó pọ̀ jọ̀ọ́jọ̀. Àǹfààní ìdá 50, 50% discount lórí gbogbo ilẹ̀ wọn. Mercyland òṣèlè, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn. High level randa, 400,000 ní tẹ́lẹ̀, báyìí 200,000 lẹ́sàn. Sábó Ṣódẹ̀kẹ́ tuntun, 500,000 ní báyìí, 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ ti sanwó, ẹ ti láǹfààní sí búlọ́ọ̀kù 200 pieces àti báàgì sìmẹ́ǹtì mẹ́rin. Bó sì jẹ́ one bag of rice àti 5 litre òróró lẹ́fẹ́. Òun nìkan kọ́, àgbò ńlá wà níkàlẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ti ìpalẹ̀mọ́ ọdún iléyà náà ni o. Ó pọ̀ jọ, kíláàsì iléyà promo la pè é, eléyìí pọ̀ gan-an. Owó ìdajì lẹ́sàn o. Tẹ́sí gbalẹ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Àgbà.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Splash 106.7 ní Lábẹ́òkúta abẹ́nà lakalẹ̀ sí. Jáwọn sí ló ń lọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá nílé tó dùn gbogbo nǹkan sí. Wọ́n bẹ̀ yẹn náà. Àṣọ plane bẹ̀ yẹn mọ́. Apá bí ló torí sẹ́sí lásìkò tá a wà yìí. Golden Sun of Sport. Àásọ̀wọ̀ wájú. Bẹ́ẹ̀ náà bá wá ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà lè farabalẹ̀ wò wá live and direct níbikíbi káàkiri àgbáńláyé. Ẹ̀yin ẹ̀kọ́ lọ sí ìkànnì bá dọ̀rẹ́. Ìyẹn Facebook sí Splash FM 1067. Bẹ́ẹ̀ bá dábàá bẹ̀, ẹ máa rí bí Golden Sun of Sport bó ṣe fara kí balabala. Iṣẹ́ mọ̀ ni kì í mọ̀ sí é. Ọlọ́run ló ní ó jẹ́ rọrùn bẹ́ẹ̀. Mo rí ẹ ń bẹ̀. Adex Adéwálé tí kébì Kọ́lá Tọ́lá ṣe, ó ti ṣí ẹ̀rẹ̀ sí wòrò àgbáńláyé ọ̀dààmú. Ìjọba Classic yẹn ní kí ló dé sí Gateway United ṣe mọ́ gbá bọ́ọ̀lù ní NPFL? Ẹ̀nànà ní Gateway wà. Níjọ wọn bá sì gbá bọ́ọ̀lù, a máa ń sọ rìsọ́ọ̀tì wọn. Ẹ̀nànà líìgì abala kejì Nàìjíríà, níbẹ̀ wọ́n ti ń gbá bọ́ọ̀lù. Kọ́lọ́hún jẹ́ wọn yan ẹyọ láìpẹ́ sí líìgì abala àkọ́kọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Sodiq ló ṣe kí Sàlámì, ó ti ṣí ẹ̀rẹ̀ sí gbòòrò àgbáńláyé. Àwọn tèmi tó ṣí ẹ̀rẹ̀ nìyẹn o. Tíámíyù Dawood Ademas, mi ò ní wáyé tì. Wọ́n ní Golden Sun máa jẹun lọ, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ókè ó yá pápápá, orílẹ̀-èdè Spain náà ni mo wà, nítorí pé lánàá bí wọ́n ṣe máa kojú ara wọn nínú ìdíje La Liga, wọ́n ti gbé jáde o. Ṣé ẹ wá rí i? Tá a bá ń sọ nípa figagbága àkọ́kọ́ eléyìí tí ó máa wáyé nínú ìdíje La Liga fún ti sáà tuntun eléyìí táwọn lọ́ọ̀kan yìí, ó mọ̀ kẹjẹgbẹ́ gan gidi gan mà ní o. Tá a bá ń sọ nípa ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Barcelona, ikọ̀ Real Madrid, ẹ má gbàgbé ìpè lẹ́yìn lẹ́yìn ni wọ́n tó ìyẹn fún ti sẹ́ eléyìí tá a lò tán yìí, ìyẹn sẹ́yìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid eléyìí tó láǹfà láti gba líìgì orílẹ̀-èdè Spain, ìyẹn La Liga. Ṣùgbọ́n sáà tuntun yìí, òun kàkúnà ló ti lọ dúró tán ní gbogbo tó bá gbà làwọn fún un. Líìgì eléyìí tí ń bọ̀ yìí, àwọn náà gbọ́dọ̀ gbà á. Ṣé wá díje La Liga fún ti sáà tuntun Yóò máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù kẹjọ, August 15 ni ó máa bẹ̀rẹ̀, yóò dẹ̀ máa tẹnubodò tó bá ti ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2022, ìyẹn May 2nd, 2022. Ìdíje La Liga ni ó máa tẹnubodò fún ti sẹ́lẹ̀ táwọn olóòkọ́ yìí. Ìfigagbága àkọ́kọ́ fún àwọn ikọ̀ ilé tó ṣe kọrin sẹ́ẹ̀rì kọ́ Barcelona. Ikọ̀ ẹgbẹ́ bábọ́ọ̀lù Barcelona àwọn àti ẹgbẹ́ bábọ́ọ̀lù Real Sociedad ìní wọn kọjọ máa mú nǹkan lẹ̀ ní pápá ìṣeré Camp Nou. Bákan náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid àwọn àti Celta Vigo náà jọ máa mú nǹkan lẹ̀ o, wọ́n lọ bá Celta Vigo lókè ìta ni. Ṣé wá rí ikọ̀ Real Madrid gẹ́gẹ́ múra lára wọn, àwọn àti Alaves inú wọn kọjọ máa mú nǹkan lẹ̀ ní òdíje ti La Liga fún ti sáà tuntun eléyìí táwọn olóòkan yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Bàbá wa sọ nípa ìfigagbága El Clasico alákọ̀ọ́kọ́ yóò máa wáyé nígbà tí wà October 24 ìlú máa láǹfààní láti wáyé, pápá ìṣeré Camp Nou ni ó ti wáyé o. Ṣé wá rí gbèsè lẹ́ẹ̀kejì yóò máa jẹ́ ogúnjọ́ ní oṣù kẹta ọdún 2022, ìyẹn máa wáyé pápá ìṣeré Santiago Bernabeu tó jẹ́ bùbá ìyẹn bí kọ̀tì Real Madrid. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o, ìyẹn lórí díje La Liga eléyìí tí wọ́n gbé jáde lánàá. Pápá láti nínú kọ ẹgbẹ́ gbọ́bọ̀ Real Madrid, ṣẹ́ẹ́rí pápá ìṣeré Santiago Bernabeu eléyìí tí wọ́n tún ṣe lọ́wọ́ ìyẹn lásìkò tá a wà yìí, ó lè ṣeéṣe kó jẹ́ pé inú oṣù kẹsàn-án, ọjọ́ 7 oṣù kẹsàn-án, September 12 lọ́jọ́ yẹn, ikọ̀ Real Madrid yẹ kó gbàlejò ẹgbẹ́ gbábọ́ọ̀lù Celta Vigo. Ó lè jẹ́ pé Celta Vigo ọ̀gá ni wọ́n kọ́ gbá o nínú pápá ìṣeré wọn tuntun eléyìí tí wọ́n ń ṣàtúnṣe rẹ̀ lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé kí sáà táwa yìí tó gbìnàyà eléyìí tí ó máa gbìnàyà ní oṣù kẹjọ yìí, èyí ló dé abẹni pé ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti kọ̀wé sí ikọ̀ Real Madrid èyí pé gẹ́gẹ́ àwọn tó bá jẹ́ tuntun kí wọ́n máa gbé ìbọn pápá ìṣeré Wanda Metropolitano tó jẹ́ bùbá ìyẹn bí ikọ̀ Atletico Madrid. Ṣùgbọ́n ẹ wò ó dé abẹni pé Real Madrid kò fẹ́ tẹ́ wọn lọ́rùn nítorí pé àwọn náà fẹ́ ta tíkẹ́ẹ̀tì fáwọn olólùfẹ́ wọn o, eléyìí tí ó gbòdì wọlé nínú ìdíje La Liga fún ti sáà tí bọ̀. Ṣé wá ní gàbẹ́gà wọn mẹ́ta àkọ́kọ́ eléyìí tí wọ́n kọ́ gbá nínú ìdíje La Liga tuntun yìí? Ẹ mọ̀ Alaves wọn kọ́ kojú Levante lẹ́lẹ́kejì, Real Betis lẹ́lẹ́kẹta, òkè ìta ìwé ni wọ́n ti lọ gbá o. Ẹlẹ́ẹ̀kẹrin yẹn gẹ́gẹ́ ni wọ́n ti wá gbàlejò Celta Vigo. Ó wá lè ṣeé ṣe o ó jẹ́ pápá ìṣeré wọn gẹ́gẹ́ Santiago Bernabeu ìní ó ti wáyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án, ìyẹn September 12. Gbogbo ètò tí ń lọ lọ́wọ́ ìyẹn lórí pápá ìṣeré ọ̀hún, bí àtúnṣe ńlá bí ó sì tètè dé bá ìyẹn kóṣù yẹ kó tó di pé yóò dé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Pápá láti ẹ̀ ó dénú kọ Barcelona. Ẹ̀yin Barca, níbo lẹ fojú sí? Ẹ gbàdúrà ìyẹn lórí ọ̀rọ̀ Lionel Messi ni o. Ẹ mọ̀ pé lẹ́ni òde yìí báyìí, bí n bá já yín sí i pé Messi ti di free agent, ó ti di agbábọ́ọ̀lù tó ẹ kó ti bá ọlọ́fẹ̀ẹ́ dé. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Lionel Messi ó ti di free agent láti àsìkò tá a wà yìí lọ, nítorí pé àdéhùn rẹ̀ ó ti tẹnubodò pẹ̀lú kọtí Barcelona. Àdéhùn eléyìí tí Messi tọwọ́ bọ̀ ìyẹn láti ọdún 2005, ìyẹn nígbà tó kọ́ tọwọ́ bọ̀ bí àdéhùn professional contract gangan nígbà mo ṣetán láti máa gbábọ́ọ̀lù fi kọtí Barcelona. Èní gangan ló tọ́ ló ti tẹnubodò. Ó lódìdí ọjọ́ eléyìí tó kó lé ní 7,500, 7,504 days ìní Lionel Messi lò eléyìí tó pàdé òun òfin tẹnubodò gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù kọ Barcelona, lẹ́yìn tó túmọ̀ sí pé bàbá ní àṣì látọdún 2005 sọdún tá a wà yìí, ó ti pẹ́ gan, ọ̀nà ti jìn, bóyá bí ọdún 18 kọ́ nìyẹn, bóyá bí 18 years. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró báyìí, àdéhùn rẹ̀ ti tẹnubodò látànà, ó dẹ̀ ti wá di free agent ìyẹn lẹ́nìí. Ṣùgbọ́n tó jẹ́ ààrẹ fi kọ́ gbọ́bọ̀lù Barcelona, tá a bá sọ nípa Joan Laporta, ó ti jó ní màpọ̀, òun ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lẹ́ tó jẹ́ bàbá fún Lionel Messi tó tún jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Jorge Messi, ìyẹn lórí bí ó ṣe fẹsẹ̀ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí àdéhùn ọdún 2, 2 years contract, tí wọ́n dẹ̀ jó ní mọ̀ pé láìpẹ́ láì jìnnà wọ́n máa kéde rẹ̀ fáráyé ní pé Lionel Messi ó ti fẹsẹ̀ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fi kọ́ ti Barcelona. Ṣùgbọ́n lẹ́ni òde yìí, ó ti di agbábọ́ọ̀lù tó yẹ pé ọ̀fẹ́ ló bá dé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ó lè ṣe kankan tó wù láti àsìkò tá a wà yìí lọ. Bó bá lóun ò fẹsẹ̀ òun lójú sí tó, ẹ̀yin bá sà ẹ̀ mú mọ́ra ni. Ó yẹ gbàgbàgbà láti ẹ̀ ẹ jẹ́ máa lọ sínú ìdíje ti Euro 2020, nítorí pé lóòótọ́ fìgbàgbọ́ ní wáyé lẹ́nìí, ó di ọ̀la kó tó di pé yóò máa tẹ̀ ọwọ́ wájú o. Ṣùgbọ́n àwọn òròyìn lọ́lọ́kọ̀jọ̀kan lè tó ń jáde láwọn orílẹ̀-èdè, ẹ jẹ́ ń gba sí lára o. Ẹ jẹ́ mú látọ̀lédè Netherlands, nítorí pé lásìkò tá a wà yìí, ẹ tó fi ìgbà kan jẹ́ olùkọ́ni bí ipò àgbọ̀jọ́ lédè Netherlands, mò ń sọ nípa Louis van Gaal, ó lóun ṣetán o láti wá padà di olùkọ́ni o fún ipò àgbọ̀jọ́ lédè Netherlands fún ìgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti kó wọn sòdì, ó kó wọn sòdì lọ́dún 2002.
Tó dẹ̀ jẹ́ pé wọn ò láǹfààní láti yan ọyọ bọ́ sínú ìdíje fẹ̀yà àgbáyé lọ́dún 2002 eléyìí tó wáyé, ìyẹn ní orílẹ̀-èdè Korea, Japan, níbẹ̀ ló ti wáyé ńgbà náà. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2014, ó tún kó wọn sòdì lọ sínú ìdíje fẹ̀yà àgbáyé, tó dẹ̀ jẹ́ pé wọ́n wọ ìpele tó kọ̀gùn sí àṣekágbá semi final lórílẹ̀-èdè Brazil. Ṣùgbọ́n lédè Argentina ló nà wọ́n ní semi final yẹn. Ṣé wáyé lásìkò tá a wà yìí, ẹ mọ̀ pé tó jẹ́ olùkọ́ni wọn, tá a bá ń sọ nípa olùkọ́ni Frank de Boer, ìyẹn ti kọ̀wé, ó ti fi ṣe rẹ̀ lẹ́ o, ipò wọn ò ṣe máa o, lẹ́yìn ìgbà tí wọ́n já kó inú díje ti Euro 2020. Fúnde eléyìí, lẹ́yìn ọdún 5 sẹ́yìn eléyìí tí Louis van Gaal tí ò níṣẹ́ lọ́wọ́, ó ti fẹ́ pè wọ́n padà ó, ìpè ẹ̀ máa bọ̀, òun ṣetán láti kó ipa àgbòjò lédè Netherlands láti kó wọn sòdì. Ó yẹ láti rẹ̀ ó dínú ipò àgbòjò lédè Germany. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́ látọ̀ lédè Germany ní pé Toni Kroos bóyá ni òtún gbàgbàgbà rẹ̀ eléyìí tó gbẹ̀yìn o fún ipò àgbòjò lédè Germany. Ẹ má gbàgbé nígbà wọn náà já kúrò ní ìdíje Euro 2020 nígbà tí wọ́n bá ìyàpàdé, ìyẹn lọ́jọ́ Tuesday níwájú orílẹ̀-èdè ti England ni. Ṣẹ́wárí Toni Kroos, ó dàbẹ̀ ni pé wọ́n ló ti wulẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bí ìdíje Euro 2020 bá ti ń tẹnubodò, bẹ́ẹ̀ lòun ò ní kéde fẹ̀yìntì òun o fún ikọ̀ àgbẹ̀jọ́ léde Germany. Ṣùgbọ́n tó ẹgbẹ́ kí náà wọ́n fi gbogbo ara hàn sáwọn oníròyìn. Ìròyìn kan wá gbẹjọ́ léde Germany nípò lè ṣeéṣe láìpẹ́ láì jìnnà kí Toni Kroos kó dé kó kéde o ìgbẹ́ wò ó níbi tóun bá dé fi ikọ̀ àgbẹ̀jọ́ léde Germany yìí, ó ti tó, ó ti gbẹ́gbẹ́gbẹ́gà tí lọ bí 46, 106 appearances ìlóní fún wọn o. Ó dẹ̀ mi àwọn 17, 17 goals. Ṣé wàá rẹ̀ ń tó jẹ́ olùkọ́ni wọn tí ó máa fi wọ́n lẹ̀? Bàbá sọ nípa olùkọ́ni Joachim Low, ó mọ̀ sọ̀rọ̀ ìgbésẹ̀ rí wàhálà ilé tó ṣẹlẹ̀, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tó léde Germany tí wọ́n já kúrò nínú ìdíje fẹ̀yẹ àgbáyé lọ́dún 2018. Ṣé é gbàgbé ipò orin Mesut Ozil ni wọ́n mú bọnú gbà náà o? Pàápàá jùlọ ẹ mọ̀ pé léde Germany tó léde Turkey, ó dàbẹ̀ pé kò lọ dáadáa, kò lọ déédéé láàrin wọn o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, Mesut Ozil, ṣáájú kí ìdíje náà kó tó di pé yóò wáyé lórílẹ̀‐èdè Russia, inú wọn kẹ́bí àwòrán kan lè tó wọn àtẹn tó jẹ́ ààrẹ fólédè Turkey. Bàbá sọ nípa Recep Tayyip Erdogan, wọ́n jọ ya fọ́tò kan gbà náà, ó wá hàn sí wọn lórílẹ̀‐èdè Germany ní wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Mesut Ozil lẹ́yìn ìgbà tí wọ́n já kúrò nínú ìdíje fèyí àgbáyé. Ipò dàbẹ̀ pé òun gangan ló fà á táwọn fi já kúrò. Oríṣiríṣi èébú ni wọ́n bò débi pé Mesut Ozil ó padà sọ̀rọ̀ fáwọn oníròyìn o, ipò wọn ti ń fi èébú ẹlẹ́yàmẹ̀yà wọ́n ti fi ń bú òun. Ó dẹ̀ banu àtẹ ìyẹn lu ìgbìmọ̀ eléyìí tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Germany, ìyẹn German FA. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, olùkọ́ni Joachim Low wá sọ̀rọ̀ lánàá, ipò òun ti ṣetán báyìí o láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú Mesut Ozil, káwọn fojú rinjú, káwọn jọ sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá yóò padà wá láti wá gbá bọ́ọ̀lù fi ipò àgbòjó léde Germany o. Ṣùgbọ́n ó ní lọ́dún 2018, ìgbésẹ̀ tí Mesut Ozil gbé láti sọ pé òun ò gbá bọ́ọ̀lù mọ́ fún ipò àgbòjó léde Germany, ó ní ìjẹ́jọ́ mọ̀ pé kò bu òun gbọ́, ó ní òsàn kankan fóun o. Lóòótọ́ ni pé nǹkan tó ṣẹlẹ̀ tí Mesut Ozil nígbà yẹn, ó ló kù díẹ̀ káàtó ń tòótọ́, débi pé ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ti padà bẹnu àtẹ́lu German FA, ìjẹ́ lórí ọwọ́ tí wọ́n fi mú ìgbésẹ̀ náà gbà náà. Ó ní ṣùgbọ́n báwọn ò ṣe ti ń sọ̀rọ̀ láti ìgbà náà, ó sì ń du òun dàsìkò tá a wáyé. Fúnde eléyìí, òun ṣetán láti ṣe ìpàdé papọ̀ ìyẹn pẹ̀lú Mesut Ozil, olùkọ́ni wọn léè tó ń lọ, ìyẹn Joachim Low lójú di mímọ̀ bẹ́ẹ̀. Ó yá láti bẹ́ẹ̀, ó dínú kọ àgbọ̀jọ́ léde France. Àṣẹ mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹni tó kàn ló mọ̀ o. Ẹ mọ̀ pé lánàá ni mo já yín sí o, ìyẹn lórí wàhálà tó bẹ́ẹ̀lẹ̀ lẹ́yìn ìgbà tó léde France wọ́n jẹ ìyàtọ̀ láyà àjẹta, ìyẹn jọ Tuesday, nígbà tó léde Switzerland tí wọ́n já wọn dànù kúrò nínú ìdíje ti Euro 2020 tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ mọ̀ pé màmá tó bí Adrien Rabiot, máa bá sọ nípa Veronica Rabiot, màmá Vero, màmá bínú tán ni o láti máa tẹ́jú àwọn òbí Kylian Mbappe àti òbí Paul Pogba, láti máa tẹ́jú wọn mọ́lẹ̀. Nípa àwọn ọmọ gẹ́gẹ́ ló bá kùdé, ìyẹn bí ipò àgbọ̀jẹ́ tó léde France tí wọ́n fi já ìyẹn kúrò ní ìdíje ti Euro 2020. Àṣé àti ẹ̀ tí ì rí nǹkan kan, àṣé fíìmù pọ̀ gidi gan, títí fíìmù máa ní o. Kódà tó di àsìkò táwa yìí, àlè tí wò ó tán, nítorí pé wọ́n ní ṣáájú ìjọba gangan ni wàhálà ti ń ṣẹlẹ̀, ìyẹn ní bùbá o. Ipò àgbọ̀jẹ́ tó léde France, ẹnikẹ́ni kan tó dé, wọ́n láwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ló tiẹ̀ kọ́kọ́ ń bínú ná, ìyẹn sí ìgbésẹ̀ eléyìí tí Kylian Mbappe eléyìí tó ń gbé. Ẹ mọ̀ pé kó tó di pé wọ́n gbéra láti máa lọ kópa nínú ìdíje ti Euro 2020 yìí, wọ́n gbá gàbàgọ́ lọ́rẹ̀ sọ̀rọ̀ ẹ̀kọ́ kojú léde Bulgaria lọ́jọ́ yẹn. Òun ni Olivier Giroud ìlú sọ̀rọ̀ ìpè àwọn agbábọ́ọ̀lù léde France, wọn ò bóun gbá bọ́ọ̀lù papọ̀ o, wọn ò máa gbá pàṣẹ sóhun lọ́wọ́ iwájú láti lè jẹ́ kóun pa odò ẹni tó jẹ́ àásọ̀lẹ̀ orílẹ̀-èdè Bulgaria, kóun tiẹ̀ pálẹ̀, kóun mú bí àwọn bíi mẹ́fà lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n njọ́ náà ó mi àwọn méjì, ó dẹ̀ tó wá sọ èrò ọkàn rẹ̀ jáde o, ipò òun ò gbá bọ́ọ̀lù papọ̀ pẹ̀lú òun. Ọ̀rọ̀ yìí wá bí Kylian Mbappe nínú o, débi pé òun náà fẹ́ pe pàdé oníròyìn lójijì. Ṣùgbọ́n tó jẹ́ olùkọ́ni wọn, olùkọ́ni Didier Deschamps, ó pè sákìyèsí pé kí ni ṣe ọ, farabalẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀.
Ṣé wá ní wọ́n ní láti gbà náà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ láàrin Kylian Mbappe àti Olivier Giroud. Wọ́n láti gbà náà Kylian Mbappe ti sọ́ra rẹ̀ di wúlọ wúbọ̀. Wọ́n bá wúlọ báyìí àti wúbọ̀ yóò sá wú lẹ́nu ni. Wọ́n bá kí kò ní í dáhùn, wọ́n bá fọwọ́ kàn yóò karamẹ́ tó bá fọwọ́ kàn pé sọ rẹ̀ wọ́n fọwọ́ kàn mí mọ́. Wọ́n débi pọ̀rọ̀ ìwà ti fẹ́ máa bí gbogbo àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé Kylian Mbappe ó bá wọn nínú ikọ̀ yìí ni ó ti fẹ́ máa bí wọn nù. Lára wọn láti rí Hugo Lloris tó yẹ pé òun sì lò gẹ́gẹ́ bí balógun ní mọ̀ ń bá sọ̀rọ̀ pé mọ̀ ṣe sùúrù. Bákan náà Steve Mandanda tó jẹ́ aṣọ lẹ́lẹ́kejì àti Musa Sissoko, wọ́n ní gbogbo náà máa ń pè Kylian Mbappe ṣàkíyèsí. Wọ́n wá ní sẹ́rí ẹnìkan wà tó yẹ pé Ousmane Dembele, wọ́n lóun gangan fúnra lára rẹ̀ ìtẹ̀ máa ń bá wọn ṣeré ipá ni, ṣùgbọ́n ìfarapa padà yọwọ́ tiẹ̀ láwo. Wọ́n ní Ousmane Dembele máa ń gbìyànjú lórí bí ó ṣe parí gbogbo wàhálà tí ń bẹ láàrin ikọ̀ àgbọ̀jẹ̀ yìí. Lẹ́yìn ìgbà tó wá ní ìfarapa kí ni òun wá fẹjú sí débi pé wọ́n ló dàbẹ́ni pé ọ̀rọ̀ tó fẹ́ ṣe bí ọ̀rọ̀ náà o, ìyẹn láàrin Raphael Varane àtòun àti Benjamin Pavard, tí Benjamin Pavard sọ fún Raphael Varane sọ fún Pavard pé ṣé bá bú owó ìṣe máa ń gbá bọ́ọ̀lù, wọ́n ń gbá bọ́ọ̀lù yẹn. Nígbà Pavard ó dáhùn lóhùn náà, òun lòun náà bá sọ pé ẹsẹ́jọ́ mi wá ni. Nígbà púpà náà bá ń padànù bọ́ọ̀lù látàrí gbòmù kí wá lèmi fẹ́ ṣe ni. Wọ́n Raphael Varane náà bá tún yóò padà kejì ẹ̀ sì mọ̀ mo fẹ́ bá wí gan ó gbà ní. Ẹ wo fíìmù má bẹ̀rẹ̀ gan o. Ìjẹ́ tó wá mọ̀ nǹkan tó tún wá ṣẹlẹ̀ tó tún bí wọn nù ní pé wọ́n nílé ìtura ilé tí wọ́n fi wọ́n wọ̀ sí, pàápàá jùlọ nílùú Budapest ní orílẹ̀-èdè Hungary, níbi tí wọ́n ní wọ́n máa sùn tó jẹ́ bedroom wọn báyìí, wọ́n ní wọn ò lè sí fèrèsé, ìyẹn window, kìkì ooru nira ẹ̀. Wọ́n nínú wọn ń bí àwọn agbábọ́ọ̀lù irú kí àlà wa kàn ìtorí Ọlọ́run. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí ló ń bí àwọn agbábọ́ọ̀lù èdè France yìí ló ń bí wọn nú. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kọ́lọ́hún bá wọn yanjú ẹ̀ ni. Fíìmù máa ń lọ. Ṣe wá rí nǹkan tó fa ìkanra lọ́jọ́ tí màmá Adrien Rabiot tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ti padà jẹ́ jáde o. Kí ló fà kanra fún màmá? Ẹ jẹ́ ń lò kẹlẹ́ ọ̀nà nítorí pé ìṣẹ́jú 15 tó gbẹ̀yìn yìí, Fed Evento Palace eléyìí tó wà ní ìsàlẹ̀ ìgbẹ̀yìn gangan, àwọn wọn ṣonígbọ̀wọ́ ẹ̀. Ẹ jẹ́ agbọ́sẹ̀ tí wọ́n ní fún wa tá a bá padà dé. Kí ló fà kanra fún màmá Adrien Rabiot? Káwá tiẹ̀ wọ̀ wájú ẹ̀kú kalẹ̀.
Fed Evento Palace, ààfin ìgbádùn kẹlẹlẹ fún gbogbo ọ̀tọ̀kùlú ènìyàn. Ṣé tàwọn yàrá àwọn tó yẹ náà ń kúrìrì bíi tòkè òkun tó sì wà lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n tòun ti yàrá ọlọ́lá nìkan wí, àbí tàwọn ohun mímu lóríṣiríṣi tó tutù wọ́yìn dódó ní ká sọ? Fed Evento Palace, gbọ̀ngàn ayẹyẹ wọn lè gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn pẹ̀lú full air conditioner, swimming pool rẹ̀ bí ọlọ́ọ̀lọ́run, night club, standby DJ, casino, snookers àtàwọn ohun mèremère tí mú ìgbádùn wù ní gbá ló wà nílẹ̀ fún gbogbo ẹ̀yin oníbàárà wa. Ààyè ìgbọ́kọ̀sí àtàwọn oúnjẹ àdídùn wà ní sẹpẹ́. Iná ọba ìṣẹ́jú ní Fed Evento Palace torí standby generator wà. Bẹ́ẹ̀ sì ni ètò ààbò wà ní sẹpẹ́ fún ẹ̀mí àti dúkìá gbogbo oníbàárà. Fed Evento Palace, wọ́n wà ní ìsàlẹ̀ ìgbẹ̀yìn nílùú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn. Ẹ sì lè pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí láti ṣẹ̀rí ọ̀rọ̀ mi: 09133601447. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí: 09133601447. Fed Evento Palace, Paradise lókè èèpẹ̀.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Splash 106.7 níbẹ̀ náà láwa yìí. Já wọn sí lóhùn lọ lọ́wọ́ o. Ìròyìn eré ìdárayá nílé tó dúró re. Ẹ̀yin náà lè farabalẹ̀ wò wá lẹ́mọ̀tẹ́ lórí ìkànnì bẹ́ẹ̀ Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ máa jẹ́ mọ̀kótó ẹ̀ lọ́ngbòrò àgbáńlá yé. Ó yá pápápá, agbọ̀n Pet Evento Palace eléyìí tó wà ní ìsàlẹ̀ gbẹ̀yìn gangan, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ìṣẹ́jú 15 tó gbẹ̀yìn lórí ètò yìí. Wárí ìdí eléyìí tí màmá Adrien Rabiot náà bá sọ nípa Veronica Rabiot, ìdí tí wọ́n fi bínú sán yẹn lọ́jọ́ yẹn láti máa tójú àwọn òbí Kylian Mbappé àti òbí Paul Pogba, láti máa tójú wọn mọ́lẹ̀ nípa àwọn ọmọ gangan ló lẹ̀bi o. Ọ̀rọ̀ ti tú, àṣírí ti tú jáde o. Ìjẹ́jẹ́ mọ̀ pé ikọ̀ Manchester United wọ́n rán àwọn tí wọ́n ń wo agbábọ́ọ̀lù kiri, tá a bá sọ nípa scout, wọ́n rán wọn láti lọ wo figagbága orílẹ̀-èdè France àti Switzerland. Kì í wọ́n sì figagbága gangan, wọ́n ni wọ́n lọ wò, wọ́n ní kí wọ́n lọ wo Adrien Rabiot gangan, nítorí pé ikọ̀ Manchester United wọ́n nífẹ̀ẹ́ láti gbé agbábọ́ọ̀lù yìí wọlé. Ṣùgbọ́n látàrí bólédè France wá já kúrò níjọ́ yẹn, ìlú bí màmá nú kọ́ máa yẹ pé àwọn jíjá tí wọ́n jẹ́ dànù, wọ́n ti ba ọjà jẹ́ mọ́mọ́ òun lórí o. Ẹ̀sùn mọ̀gbọ́n náà lágbẹnusọ rẹ̀. Wọ́n ní nǹkan tí màmá tó dàbẹ̀ ni kò fi ń bínú sí nìyẹn o, ìyẹn lọ́jọ́ náà lọ́hùn. Gbogbo sí bẹ́ẹ̀ bá gbàgbé láyé àjẹta mo jẹ́ ayé sí o, ìgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ eléyìí tó wà ní orílẹ̀-èdè England ló yẹ ṣe kí wọ́n wo ìfigagbága tó lédè England àti Germany o, nítorí pọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀ ìgbẹ́ wò ó.
Àwọn tètè fi ṣẹlẹ̀ lọ́jọ́ náà o, káwọn ọ̀la ilé àǹfà láti wo figagbága orílẹ̀-èdè Germany àtòlédè England. Mo dẹ̀ sọ ọ̀rọ̀ kan pé àfàìmọ̀ kó máa pẹ́ figagbága orílẹ̀-èdè England àti Germany tún jẹ́ figagbága tí wọ́n wó jù káàkiri ayé. Tá a bá sọ nípa ìdíje ti Euro 2020 tó lọ lọ́wọ́ yìí, tẹ́ wá rí iléeṣẹ́ ìwé ìròyìn kan lè tó wà ní orílẹ̀-èdè ti England, tá a bá sọ nípa BBC, wọ́n máa ti gbé jáde o nígbà ẹ̀ wò ó. Wọ́n ní táwọn bá ní káwọn ro gbogbo èrò wọn tó wọ ìfigagbága orílẹ̀-èdè England àti Germany, táwọn bá ní káwọn ro gbogbo ẹ̀ papọ̀, wọ́n ní wọ́n jẹ́ 20.6 million, 20.6 million people ilé owó figagbága Germany àti England. Wọ́n ló jẹ́ figagbága eléyìí tí wọ́n ti máa wojú o láti gbà tí ìdíje Euro 2020 tó ti gbìnàyà. Wọ́n tá bá sọ nípa èyí tó pọ̀wọ́lé, òun náà ní Battle of Britain lọ́jọ́ tó léde England àti léde Scotland tí wọ́n kojú ara wọn, 18.4 million people ìlówó òyìn lọ́jọ́ náà. Ṣùgbọ́n ti Germany àti England ó ti borí ẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, láti bẹ̀, olùkọ́ni Gareth Southgate, ẹ̀ tó jẹ́ olùkọ́ni fi kọ́ àgbọ̀jẹ́ tilẹ̀ Gẹ̀ẹ́sì, inú orí fífọ́ gẹ́gẹ́ lọ́rọ̀ rẹ̀ wà báyìí, kò tí ì mọ̀ bí òṣìṣọ́rọ̀ rẹ̀ sí o. Ẹ mọ̀ pé lọ́jọ́ Sátidé wọ́n máa kojú léde ti Ukraine, ìyẹn ní ìpele kẹta sí àṣekágbá quarter final, bàbá sọ nípa ìdíje ti Euro 2020. Ṣùgbọ́n lásìkò táwa yìí, àwọn agbábọ́ọ̀lù ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ìgẹ́gẹ́ nìrètí wà pé tó wà fi lè gba káàdì yàyìnrín, ìyẹn yellow card, lọ́jọ́ Sátidé, bọ́n bá yẹn yọjú sí ìpele semi final, wọ́n lè má gba bọ́ọ̀lù lọ́jọ́ náà o. Wọ́n bá yẹn yọjú semi final, lára wọn níbẹ̀ láti rí Harry Maguire, Declan Rice, Phil Foden àti Kalvin Phillips. Kò tí ì wá mọ̀ bẹ́yà yóò bẹ̀rẹ̀ wọn ni o, bí ó gbé wọn wọlé ni o, bí ó sì nílò wọn rárá ni o. Kò tí ì mọ́dọ́ tí ó dọ̀rọ̀ ńlá sí, nítorí pé gbogbo agbábọ́ọ̀lù ló gba káàdì àyìnrín ni wọ́n nílẹ̀. Bọ́ọ̀bà wáyé lè gbà kan sí ojú Ukraine, tí wọ́n bá fi lè yẹn semi final, wọ́n pàdánù ẹ̀ ni o. Orí ń fọ́ báyìí, kò tí ì mọ̀ bí ó sì sọ̀rọ̀ rẹ̀ sí, ìyẹn olùkọ́ni Gareth Southgate. Ìjọba orílẹ̀-èdè Italy, wọ́n ti sọ̀rọ̀ sí gbòòrò àgbáńláyé o, ìgbẹ́ wò ó, kókókó báyìí làárọ̀ bá di tí pàápàá jùlọ lórí àwọn agbábọ́ọ̀lù, lórí àwọn olólùfẹ́ orílẹ̀-èdè ti England, eléyìí tó dàbẹ̀ ní pé wọ́n fẹ́ ta kọ́sọ́bọ́sọ́ léde Italy, nítorí figagbága tí ó wà ní Stadio Olimpico eléyìí tó wà nílùú Rome lọ́jọ́ Sátidé, nígbà tí England àti Ukraine bá ń kojú ara wọn. Wọ́n ní ẹ wò ó, ẹni tọ́wọ́ bá ibà, ẹ mọ̀ pé wọn bàbá nílẹ̀ fáwọn olólùfẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti gbórí wọlé. Wọ́n lẹ́ tọ́wọ́ bá bàǹjọ́ yẹn, owó sọ̀rọ̀ ti lọ bí £2,500 ìní ó san o. Wọ́n ní kódà wọ́n tó ra gba sísá, wọ́n tó wọn kọ́ gba wọn sí yàgànná, ìyẹn lóde Italy, kó tó ti gbé wọn fi wọn lẹ̀, nítorí pàjọ yẹ fún fàǹfààní lẹ̀ o. Pàápàá jùlọ orílẹ̀-èdè Italy náà fi àǹfààní lẹ̀ ìgbẹ́ tí wọ́n gbórí wọlé látàrí àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó ń lọ lọ́wọ́. Délé tó sáré gbé iṣẹ́ yẹn láti ọ̀dọ̀ Vedi Vento Palace. Tábà tún padà dé, Man U, Chelsea, ẹ máa múra nílẹ̀, mò ń bọ̀, ẹ̀kú kalẹ̀.
Fed Evento Palace, ààfin ìgbádùn kẹlẹlẹ fún gbogbo ọ̀tọ̀kùlú ènìyàn. Ṣé tàwọn yàrá àwọn tó yẹ náà ń kúrìrì bíi tòkè òkun tó sì wà lẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n tòun ti yàrá ọlọ́lá nìkan wí, àbí tàwọn ohun mímu lóríṣiríṣi tó tutù wọ́yìn dódó ní ká sọ? Fed Evento Palace, gbọ̀ngàn ayẹyẹ wọn lè gba ìgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn pẹ̀lú full air conditioner, swimming pool rẹ̀ bí ọlọ́ọ̀lọ́hún, night club, standby DJ, casino, snookers àtàwọn ohun mèremère tí mú ìgbádùn wù ní gbá ló wà nílẹ̀ fún gbogbo ẹ̀yin oníbàárà wa. Ààyè ìgbọ́kọ̀sí àtàwọn oúnjẹ àdídùn wà ní sẹpẹ́. Iná ọba ìṣẹ́jú ní Fed Evento Palace torí standby generator wà. Bẹ́ẹ̀ sì ni ètò ààbò wà ní sẹpẹ́ fún ẹ̀mí àti dúkìá gbogbo oníbàárà. Fed Evento Palace, wọ́n wà ní ìsàlẹ̀ ìgbẹ̀yìn nílùú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn. Ẹ sì lè pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí láti ṣẹ̀rí ọ̀rọ̀ mi: 09133601447. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí: 09133601447. Fed Evento Palace, Paradise lókè èèpẹ̀.
Ẹ káàbọ̀ padà. Evento Palace èlé tó wà ní ìsàlẹ̀ gbẹ̀yìn ìlú Abẹ́òkúta, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí o, ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tẹ́ ń gbọ́ yìí lórí ètò ìjà wọn sí. Ó yá pápápá, ó dínú pọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United tó o gbọ́ mi lárí mechanic tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó o gbọ́, inú rẹ̀ ti dùn. Adébáyọ̀ Adéyanjú, ìbò owó bàbá arísí jọjẹ́ ìrọ́wọ́ rẹ lẹ́ni o. Báyọ̀ accountant jẹ́ ìrọ́wọ́ rẹ lẹ́ni, èní ni one. Ibú owó ikùn gbẹ̀ngbẹ̀ ní rí ọwọ́ rẹ o. Ó yá, láti yóò dínú kọ́ ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester United, ikọ̀ Man U ti padà gbá ọ, ọ̀rọ̀ ti wọ̀ papọ̀ ìjẹ́ láàrin Manchester United àti Borussia Dortmund láti gbé Jadon Sancho, láti gbé wọlé láti nukọ Borussia Dortmund. Ẹ mọ́gbà ẹgbẹ́ láti sáà tó lọ náà ti wà lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ wọ̀ papọ̀ látàrí bí kọ́dọ́pọ̀ ṣe ń béèrè owó tí ń lọ bí £108 million lọ́wọ́ ikọ̀ Man U. Lásìkò táwa yìí, owó tí ń lọ bí mílíọ̀nù 73 pọ́n, £73 million péré ní ikọ̀ Manchester United ìní wọ́n.
Wọ́n fi gbé o. Ọ̀rọ̀ ti wọ̀ bí ìdíje Euro 2020 bá ti ń parí báyìí, ìní Jadon Sancho lọ ṣe àyẹ̀wò ara rẹ̀, eléyìí tí olóyìnbó ń pè ní medical. Yóò dẹ̀ tọ́ bọ̀wé àdéhùn ọlọ́dún 5, ìyẹn 5 years contract pẹ̀lú ikọ̀ Manchester United. Ṣé ẹ wá rí i, owó eléyìí tí máa yú láwọn sọ tí ń ṣe £73 million yẹn, kò sí adùn kankan bẹ́ẹ̀ o. Ìpín yẹn, bó bá mi gò kan, bó bá gbàgbà kan, yé báyìí lẹ́tù san kò jọ́. Kódà ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn 4 years ní Manchester United ìní wọ́n fi sanwó yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ Man U, ọ̀rọ̀ wọn ti gbàdà gbọ́. Àwọn lárí mẹkáníìkì wọn ti wọlé àdúrà tó pásítọ̀ lọ, ìyẹn fún Dortmund. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí bí Dortmund yóò ṣe máa gba £73 million yìí? Ìjẹ́jẹ́ mọ̀ ìpè ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Manchester City, àwọn náà ti lanú lẹ̀ ìpè tọ̀, Ọlọ́run bá wa ṣe o, ẹ sábà wa kó £10 million ti wá ní owó ilé ìtẹ̀gbà lọ́wọ́ Man U. Ẹni kí ló dé? Ẹ mọ̀ pé láti inú kọ́mánsì ní Jadon Sancho ti darapọ̀, ìyẹn mọ́ ikọ̀ Borussia Dortmund lọ́dún 2017. Owó tí ń lọ bí £8 million péré ní Man City tà á, ṣùgbọ́n wà ní àdéhùn rẹ̀ pé ẹ wò ó, bọ́mọ yìí ṣe ń bọ̀ lọ́dọ̀ yìí, lọ́jọ́ iwájú tẹ bá tà á, ìdá 15, 50% yóò máa jẹ́ tàwọn o, ìyẹn nínú sell-on clause. Fúdi eléyìí, £10 million ní ó máa jẹ́ owó ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United. Ó yá, láti bẹ̀, ẹ̀yin Chelsea, ẹ̀yà gbàdúrà lórí ọ̀rọ̀ Mino Raiola, ẹ̀ tó jẹ́ agbẹnusọ fún Erling Haaland ni o, nítorí pé níbi tọ́rọ̀ Erling Haaland dé dúró báyìí, ṣe é rí ikú ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea lábẹ́ bàbá olówó Roman Abramovich, bàbá olówó láwọn ṣetán láti gbé Erling Haaland sẹ́ mọ́jà gbò síbẹ̀, ohun tó bá fẹ́ nẹ́wà òun ṣetán láti kólẹ̀. Ṣe wá rèrè tí wà ìpè owó eléyìí tó ṣe kíkọ́ Borussia Dortmund kí wọ́n gbélé Erling Haaland lórí, ó tiẹ̀ wá kéré ju àríró ẹ̀rí. Wọ́n lè ṣiṣẹ́ kí Chelsea ò san £150 million láti gbé Erling Haaland, láti gbé wá sínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Níbi tó wá fẹ́, níbi tákùdé fẹ́ wà ní pé Mino Raiola tó jẹ́ amẹnusọ Erling Haaland, àlàyé dúró lórí pé get out clause yóò wà nú ẹ̀. Eléwo ni wọ́n tún gbé get out clause? Ìyẹn ní pé ìgbàkígbà eléyìí tí Erling Haaland tó bá ṣetán láti sọ fún òun fẹ́ fi kọ́ Chelsea lẹ̀, kò sí nǹkan kan tí ó dá dúró, yóò fi kọ́ Chelsea, yóò fi bẹ̀rẹ̀ láti wọ ẹgbẹ́ bọ́ọ̀lù mi darapọ̀ mọ́. Ṣe wá rí kọ́ Chelsea, wọ́n ní à gbogbo clause ìranù ilé ìtẹ́ máa ń gbé kiri yìí, òfin eléyìí ó mà délẹ̀ Gẹ̀ẹ́sì, lólèdè Spain, Italy àti Germany, níbẹ̀ láti máa ń fi clause sáwọn àdéhùn. Ṣé nílẹ̀ Gẹ̀ẹ́sì kò dọ́dọ̀ ti alápá bí o. Ikọ̀ Chelsea ò fẹ́ gbà sí ọ̀rọ̀ Mino Raiola, wọn ò fẹ́ gbà sí lẹ́nu o, ṣùgbọ́n rẹ̀ tí wà, bàbá olówó ti fẹ́ tẹsẹ̀ bọ̀, ó dẹ̀ tí tóun bá ti tẹsẹ̀ bọ̀ báyìí, ọ̀rọ̀ Erling Haaland yóò padà já sọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ni. Mọ̀jà gbòòsì ń bẹ̀. Gbé iṣẹ́ ilé tó kù délé mọ́gọ́ látọ̀dọ̀ fẹ́ẹ̀dì bẹ́ńtò bá bá padà dé ìròyìn ilé tó kù ńlẹ̀ káwá fi káàdì ẹ̀ ńlẹ̀ ẹ̀kú kalẹ̀.
Fed Evento Palace, ààfin ìgbádùn kẹlẹlẹ fún gbogbo ọ̀tọ̀kùlú ènìyàn. Ṣé tàwọn yàrá àwọn tó yẹ náà ń kúrìrì bíi tòkè òkun tó sì wà lẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n tòun ti yàrá ọlọ́lá nìkan wí, àbí tàwọn ohun mímu lóríṣiríṣi tó tutù wọ́yìn dódó nìkan sọ? Fed Evento Palace, gbọ̀ngàn ayẹyẹ wọn lè gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn pẹ̀lú full air conditioner, swimming pool rẹ̀ bí ọlọ́ọ̀lọ́hún náà lọ́kọ̀ọ́sí, àtàwọn oúnjẹ àdídùn wà ní sẹpẹ́. Iná ọba ìṣẹ́jú ní Fed Evento Palace torí standby generator wà. Bẹ́ẹ̀ sì ni ètò ààbò wà ní sẹpẹ́ fún ẹ̀mí àti dúkìá gbogbo oníbàárà. Fed Evento Palace, wọ́n wà ní ìsàlẹ̀ Ìgbẹ̀yìn nílùú Abẹ́òkúta tí ṣolúùlú ìpínlẹ̀ Ògùn. 3601447. Fed Evento Palace, Paradise lókè èèpẹ̀.
Ó yẹ káàbọ̀ padà lọ́wọ́ kan Fed Evento Palace nísàlẹ̀ Ẹgbẹ́ àwọn sonígbẹ̀wọ̀ abalẹ̀ ilé ìtawà yìí. Ó yẹ láti bẹ̀rẹ̀ mo gbéra ó dínú kú ẹgbẹ́ bọ́ọ̀lù Arsenal. Ọ̀rọ̀ ti padà wọ̀ papọ̀ láàrin Arsenal àti Benfica lórí ọ̀rọ̀ Nuno Tavares, ẹ̀yẹn tó jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí lápá àlàáfíà, ìyẹn left back. Ọ̀rọ̀ wọn ti wọ̀ papọ̀ o. Kódà ròyìn fìdí ẹ̀ múlẹ̀ ìgbẹ́ Nuno Tavares, wọ́n ní wọ́n kọ́ fi wọ̀ síbi ìkẹlẹ́ tí olóyìnbó ń pè ní quarantine, ṣùgbọ́n tí Arsenal bá fẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀, ó lè ṣeéṣe pé ẹgbẹ́lẹ́dẹ Portugal náà ni ó ti ṣe medical rẹ̀ o, tí ó dẹ̀ wá darapọ̀ ìyẹn mọ́ ẹ̀kọ́ tí Arsenal ti wá tó bọ̀ wíyá dín wọn lọ́dún 5. Yóò dẹ̀ máa jẹ́ agbábọ́ọ̀lù àkọ́kọ́ eléyìí tí kọ́kọ́ náà máa gbórí wọlé o, tí ó máa gbé wọlé ní sàtàwà yìí. £7 million péré l'Arsenal láwọn sọ fún ikọ̀ Benfica lọ́jọ́ iwájú. Wọ́n dẹ̀ máa fi £1.5 million, wọ́n máa fi kún un. Bákan náà, ikọ̀ Arsenal, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Manuel Locatelli eléyìí tí ẹgbẹ́ gbábọ́ọ̀lù Juventus ń léwájú rẹ̀ láti gbé, bàbá ní ẹ̀wọ̀n má jẹun parọ́ tàn yìí. Lẹ́yìn ìgbà tó ń bàbá lérè pé ṣé lóòótọ́ láàrin ẹgbẹ́ gbábọ́ọ̀lù mi látòkè tẹ́lẹ̀ tó fi bẹ́ẹ̀ hàn láti gbé Manuel Locatelli láti gbé wọlé, bàbá ní ẹ má jẹ́ parọ́ tọrọ ajẹ́, lóòótọ́ ni o. Fúdi eléyìí, ikọ̀ Gunners gẹ́gẹ́ lọ́wọ́ wọn léwájú. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, owó tí ń lọ bí ẹgbẹ̀rún lọ́nà 40 euro, mílíọ̀nù lọ́nà 40 euro, €40 million ìní wọ́n gbélé Locatelli lórí. Bàbá olówó Sassuolo ó l'Arsenal àwọn lórí wọn wà ń bẹ̀. Ainsley Maitland-Niles.
Eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù kan Gunners ó mà ní ìjàmbá ọkọ̀ lánàá, ṣùgbọ́n náà ń bá a ṣe o, orí yọ ọ́, èyí tó pé wọn àtọkọ̀ kan ni wọ́n jọ kọlu ra wọn o, débi pé Mercedes eléyìí tí wọ́n tó gbé jáde, eléyìí tí wọ́n ń pè ní G Class, ó fi ẹ̀gbẹ́ lulẹ̀, ṣùgbọ́n ní kóró báyìí ilé bọ́ tanu ọkọ̀. Arsenal ti fọ̀rọ̀ jáde pé kò ní ìfarapa o, wọ́n ló kọ́dà ó ti wà lé rẹ̀. Ikọ̀ Everton, wọ́n ti padà kéde rẹ̀ lánàá. Rafa Benitez, ẹ̀ tó jẹ́ olùkọ́ni bí kọ́tí Liverpool nígbà kan, wọ́n ti padà kéde rẹ̀ o gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun. Bó tilẹ̀ jẹ́ gbọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ kọ Everton náà ló ń bínú nígbà wọn ò ṣetán o láti gba Rafa Benitez gẹ́gẹ́ bí olùkọ́ni wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti padà kéde rẹ̀ o. Àdéhùn ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀, 3 years contract, ilẹ̀ àdéhùn ilé tó tọwọ́ bọ̀ pẹ̀lú kọ́tí Everton ìyẹn lánàá òde yìí. Yóò dẹ̀ máa jẹ́ olùkọ́ni àkọ́kọ́ eléyìí tó pé yóò ti máa kó ikọ̀ Liverpool sòdì tí ó tún wá gbaṣẹ́ gbẹgbẹ́ bọ́ọ̀lù Everton. Bó tilẹ̀ jẹ́ pé nìkan ti ṣe irú ẹ̀rí, ṣùgbọ́n ó ti pẹ́ láti agbọ̀n 1890s, 1890s ló ti ṣẹlẹ̀. Tá a bá sọ nípa William Edward Barclay ni ló dẹ́rọ ẹ̀wò rí, ṣùgbọ́n àwọn ọyún ìtàn hàn àti ẹ̀ ti bẹ̀rẹ̀ century mi tipẹ́tipẹ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá o, ikọ̀ Tottenham Hotspur náà, àwọn náà kéde Nuno Espirito Santo lánàá gẹ́gẹ́ bí olùkọ́ni wọn. Àdéhùn ọdún 2, 2 years contract, ìlò tọwọ́ bọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni bí kọ́tí Everton, lẹ́yìn tó túmọ̀ sí pé wọ́n ti fòpin sí gbogbo pé àwọn olùkọ́ni kí táwọn olùkọ́ni fi wọ́n pa. Wọ́n ti padà gbé Nuno Espirito Santo, wọ́n ti gbé wọlé. Ẹjẹ́ máa sẹ́wọ́lẹ̀ lápá bí ọjọ́ ti lọ ni ìròyìn fẹ́ wọlé lédè Gẹ̀ẹ́sì látọwọ́ dẹ́ra. Ọpẹ́ wọlé wọn tọ́jú tó fi dùgbò fi kọ́ sí o. Àti Jamiu bẹ́ńbí délé ló jẹ́ gbó wa dáadáa, tóbi ló jẹ́ rí wa wò, àtàwọn tó wọ́n fún alẹ́ bò lóde ètò yìí látọ̀rẹ́ Alájíkẹ́ni Mọ̀sùn, Alájíkẹ́ni Ventures up Chelsea, Larry Mechanic, àwọn tí alátàyè tó rò nìyẹn, up Man U, Atmọ́lẹ̀ gbogbo òkèléwó tíjọ́ látàtún máa pàdé. Abdulbaki Balógun lórúkọ tèmi, the Golden Son of Sport, olúọmọ ilé ètò standard, 07051338200. Mi ò wáyé tì, ẹyẹ máa sùn, ẹgbà kẹjẹ.